Mo ṣetán láti tú Olóyè Sunday Igboho sílẹ̀ táwọn ọmọ Yorùbá bá fẹ́. Ọmọ Yorùbá, iṣẹ́ ti wà lọ́wọ́ wa. Èmi kọ́ mo sọ. A gbọ́ pé intelligent report kan kàn mí lára pé àwa ọmọ Yorùbá, a ní láti bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí wípé free Chief Sunday Adéyẹmọ Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, a ní láti bẹ̀rẹ̀ sí ní máa kọ sí comment section nísìn wípé freedom for Chief Sunday Igboho, free Chief Sunday Igboho is our representative, is our hero, is our mouthpiece. Àwa la rán wọn níṣẹ́, wọn kì í ṣe àdàlúrú. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa kọ oríṣiríṣi nǹkan sí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, torí àwọn information kan kàn wá lára nísìnyí wípé wọ́n ní àwọn ṣetán láti dá Olóyè Ìgbòho sí tó bá ń rán àwa ọmọ Yorùbá. Báwo ni wọ́n wá ṣe lè mọ̀ pé òun wà? Gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi ni wípé ká bẹ̀rẹ̀ sí ní pariwo freedom for Chief Sunday Igboho, ẹ tú bàbá wa Olóyè Sunday Igboho sílẹ̀, torí wípé bàbá wa ò kì í ṣe àdàlúrú. Bẹ́ẹ̀ ni, wọn kì í ṣe àdàlúrú, atúlùṣe ni wọ́n. Ìlú fẹ́mi lóyè ni bàbá wa Sunday Igboho. Information tó ń kọ́ mi lára báyìí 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 ni wípé a ní láti bẹ̀rẹ̀ sí ní pariwo all over the world. Kò ṣe ní Nàìjíríà nìkan o, ní Amẹ́ríkà, ní Canada, ní Germany, ní Spain, ní UK, ní Netherlands, all over the world, gbogbo ibi tẹ́lẹ̀ ọmọ Yorùbá wà káàkiri àgbáláyé, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa pariwo ọ̀nà tá a bá lè fi pariwo wípé freedom for Chief Sunday Igboho. Bẹ́ẹ̀ ni wọ́n ti fi Bọ́déjọ sílẹ̀. Bọ́déjọ òun ni president àwọn darandaran darandaran tó ń fojoojúmọ́ pa àwọn ọmọ Yorùbá, tó ń fojoojúmọ́ jí àwọn ọmọ Yorùbá gbé, tó ń fojoojúmọ́ fi tipátipá bá àwọn ọmọ Yorùbá sùn. Ìyẹn Bọ́déjọ, gbogbo wa la gbọ́ nígbà tí federal government mú tí ó tínú wa ti ń dùn wípé yes, pé wọ́n ti bà Bọ́déjọ. Ṣùgbọ́n kò pẹ́ la padà gbọ́ pé ẹ pé Chief Justice ní kó fi sílẹ̀, something like that. Mo máa play ẹ̀ fún yín tẹ́ máa gbọ́ lórí ibi tí mo ti gbọ́ wípé wọ́n ní kó fi sílẹ̀. Wọ́n dẹ̀ ti fi sílẹ̀ tí gbogbo wa fojú wa rí. Ẹni tó dá, ó dá ẹgbẹ́ ológun àdáni sílẹ̀, private security, tí gbogbo wọn dẹ̀ múra ogun tó dì kúkú tó dì káká, láì sọ fún president, láì sọ fún anybody, láì follow due process. Ẹ má gbàgbé, bàbá wa Olóyè Sunday Igboho, wọn ò pa ẹnì kankan, wọn ò ṣe nǹkan kan, wọn kódà wọn ò fàdíyà. Kí ni wọ́n sọ? Wọ́n ní ẹ má pa àwọn ènìyàn mi mọ́, ẹ má ṣe kí ni, ẹ má pa àwọn ènìyàn mi mọ́, ẹ má ṣe kí ni, ẹ má jí àwọn ènìyàn mi gbé mọ́, ẹ má ṣe wọ́n ní jàǹbá mọ́, ẹ má ṣèkà fún wọn mọ́. Ohun tí bàbá wa Olóyè Sunday Igboho sọ nìyẹn. Nísìnyí báyìí, bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti wá jẹ́wọ́ ọmọ kọ. Wọ́n láwọn fẹ́ mọ̀ ṣé lóòótọ́ ni a fẹ́ jẹ́ káwọn fi bàbá wa Olóyè Sunday Igboho lẹ̀ gẹ́gẹ́ bá ṣe gbọ́ now. Ẹ wá jẹ́ ká jẹ́ kó mọ̀ ní comment section wípé ẹ fi bàbá wa Olóyè Sunday Igboho sílẹ̀. President Bọ́lá, bó tiẹ̀ jẹ́ pé bàbá wa Bọ́lá bẹ́ẹ̀ Tinubu, wọ́n mọ̀ fún ara wọn pé Chief Sunday Igboho kì í ṣe ẹlẹ́ṣẹ̀ wọn, bó tilẹ̀ wù kó kéré mọ́, wọn ò lẹ́ṣẹ̀ kankan torí wọn ò ṣẹ̀. Ṣùgbọ́n a need official response from His Excellency bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Amọ̀pọ̀mọkọ ni wọ́n ń ṣọmọ àlè. Wọ́n dẹ̀ ti ń jẹ́wọ́ ọmọkọ fún wa ní àti bí abijọ́ mẹ́ta sí. A fẹ́ jẹ́ kó wá kí wọ́n wá jẹ́rìí ẹ̀ officially, kí gbogbo ọmọ Yorùbá mọ̀ pé yes, because tó bá lè fi Bọ́déjọ sílẹ̀, Bọ́déjọ tóun àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tí wọ́n lè jẹ́ Fúlàní tó ń fojoojúmọ́ pa wá, pa ọmọ Yorùbá, tó ń jí wa gbé, tó ń gba ransom, tó ń jí wa gbé, tó ń pa àwọn èèyàn wa, wọ́n fi Bọ́déjọ sílẹ̀. Chief Sunday Igboho dẹ̀ wá bí tí wọ́n lé wọn sí exile. Then we want the President of the Federal Republic of Nigeria, bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, His Excellency, ọlọ́lá jùlọ, ẹ bá wa tú okùn lọ́rùn bàbá wa Olóyè Sunday Igboho.
God so good, ẹ̀yin fún ara yín mọ̀ pé bàbá wa olóyè Sunday Igboho, wọn ò bá yín jà, wọn ò kódà nígbà táwọn èèyàn tún sọ̀rọ̀ sí yín, tí wọ́n ń ṣépè fún yín, tó ń ṣe oríṣiríṣi, bàbá wa olóyè Sunday Igboho ló gbà yín kúrò lọ́wọ́ wa wípé ṣé àmọ̀kọ́ tá à ń ṣe ni? Buhari ló bẹ́ everything jẹ́, kò ń ṣe Tinubu. Kí ni wọ́n sọ yẹn sí? Gbogbo Nigerians dákẹ́ ibi ni. Ẹ dẹ̀ má gbàgbé nígbà tí Ṣèyí Tinubu tó jọmọ yín, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ọmọ yín Ṣèyí, nígbà tó jáde tó wá bẹ̀ wá pé ká má bínú, pé òun mọ̀ pé bí pọ̀, gbogbo àwa ọmọ Nigerians là ń sọ̀rọ̀ sí tí a fọ̀rọ̀ ẹnu lé dànù. Àìmọye àwọn tí wọ́n ti wá bẹ̀ wá tá a gbọ́ bọ̀. Nígbà tí bàbá wa olóyè Sunday Igboho tí wọ́n ní àkílẹ̀ ń pa pé bí ń pa yín fún ẹni tó jẹ́ kẹ́ kọjú sí ẹ̀ kọjú sí ẹni tí ó mọ̀ kankan òun la sókè lè mọ̀ pé bàbá wa olóyè Sunday Igboho wọn rí ti yín rò. Ohun tí wọ́n wà after ní pé kíyà má jẹ ọmọ Yorùbá, káwa ọmọ Yorùbá ká lè yé kúkú ọ̀wọ̀wọ̀, ká yé kúkú sàárà. Ohun tí bàbá wa sọ nìyẹn, tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan ajìjàǹgbara lẹ́yìn náà, torí pé kí ẹ tó dúró àléfà tẹwà yìí ní 90s, ẹ̀yin fún ara yín ti jáde tẹ pariwo pé yà ń jẹ́ àwa ọmọ Yorùbá, pé wọ́n fìyà já ọmọ Yorùbá, pé àwọn ọmọ Yorùbá là ń suffer igbá kan àwo kan, ó oríṣiríṣi ọ̀rọ̀. Kódà ẹ ti sọ fún jẹ́ ká mọ̀ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé ẹ nígbàgbọ́ nínú orílẹ̀-èdè Nàìjíríà rí. Iṣẹ́ tẹ ṣe kù ni bàbá wa olóyè Sunday Igboho ń ṣe nísìnyí. Wọ́n rí i pé kájọ wà papọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan pẹ̀lú àwọn Fúlàní. Àgùntàn tiwa kò sọ pé òun ò béwúrẹ́ wọn ṣe, no, ewúrẹ́ wa ò sọ pé òun ò bá gùntàn àwọn olórí burúkú Fúlàní ṣe. Àwọn ló sọ pé ìyá àwọn òbí dúdú. Nígbà tí wọ́n dẹ̀ ti sọ pé ìyá àwọn òbí dúdú, kó ní kálukú wà lórí ọwọ́ ẹ̀. A dẹ̀ tún wọ́n wọ́n tún wọlé wá, wọ́n tún wá ń pa wá, wọ́n tún ń pa wá mọ́lé. Ṣèbẹ́yìn náà rí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ lánàá. Bàbá wa, ẹ rí, ẹ ti máa rí, gbogbo newspaper ti gbé. Wọ́n pa ọlọ́pàá kan sílẹ̀ ńlẹ̀. Àwọn olórí burúkú Fúlàní, wọ́n dẹ̀ gún ọ̀kadà kọjá lórí ẹ̀, wọ́n ń gùn lọ, wọ́n ń gùn bọ̀, wọ́n ń gùn lọ, wọ́n ń gùn bọ̀. Nísìnyí, ibi tíṣẹ́ ti kan gbogbo àwa ọmọ Yorùbá ni wípé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo freedom for Chief Sunday Igboho, freedom for Chief Sunday Igboho. Chief Sunday Igboho ní láti gbòmìnira as fast as possible, ní kíákíá, ní wàrà ṣàṣà, torí pé bó tilẹ̀ wù kó kéré mọ́, olóyè Sunday Igboho lẹ́sẹ̀ kankan. Bó tilẹ̀ wù kó mọ́, ó ní oríṣiríṣi àwọn nǹkan tá a gbé. Òkè kí tiẹ̀ kọ́kọ́ play fídíò yìí fún yín, kẹ́ gbọ́ nǹkan tí correspondent Aláròyé sọ. Wọ́n ṣẹ̀ sọ pé tí wù tó 1 hour, àwa náà ti ń pariwo ẹ̀, àwọn ò fẹ́ fi ogbẹnu sọ̀rọ̀ ni. Èmi wá ń sọ fún yín nísìnyí pé ìwọ tó bá jẹ́ voice note ló mọ̀ ọ́ ṣe, tètè jáde kó lọ máa pariwo freedom for Chief Sunday Igboho. Ìwọ tó bá jẹ́ pé fídíò ló fẹ́ ṣe bíi tèmi báyìí, tètè bẹ̀rẹ̀ sí ní máa ṣe freedom for Chief Sunday Igboho. Ìwọ tó bá dẹ̀ jẹ́ pé bóyá tíṣà ni ẹ́, sọ fún àwọn ọmọ school ẹ̀ kó máa tag Nigerian government, kó máa tag presidency, kó máa tag DSS, kó máa tag NPF, Nigerian Police Force Headquarter Abuja, kó tag gbogbo àwọn security personnel lórí Twitter, lórí Instagram, lórí Facebook, ká máa pariwo freedom for Chief Sunday Igboho, torí pé a nídìí Chief Sunday Igboho nílé báyìí báyìí. Bí àwọn Fúlàní ṣe ń pa wá lógúnlógún, tó ń pa wá lọ́gbọ̀nlọ́gbọ̀n, a nídìí Chief Sunday Igboho láti wá kọ̀yà fún àwọn ọmọ Yorùbá. Ìdí nìyẹn mo dẹ̀ máa ń sọ fún ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ mi wípé gbogbo ìgbà tí bá ti ń ṣe program, ẹ make sure pé comment section yín, comment section wa ní orí YouTube, ẹ máa fi comment fàyà. Ẹ jẹ́ káwọn international communities, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé Chief Sunday Igboho sì ń ṣe tiwa. Chief Sunday Igboho, àwọn la rán síta láti wá sọ ohun tí gbogbo àwọn ọmọ Yorùbá fẹ́. Ohun tẹ́ bá ti gbọ́ lẹ́nu Chief Sunday Igboho, ẹ jẹ́ ká dé káwọn gbogbo àgbáyé mọ̀ wípé gbogbo ọmọ Yorùbá ló sọ, àwọn nìkan kọ́. Tá a bá sọ pé a fẹ́ Yorùbá nation, gbogbo ọmọ Yorùbá ló sọ káàkiri àgbáláyé, all over the universe. Má foko bàbá mi dáná, ọjọ́ kan là ń kọ́. Ẹni tó ń gbógun ti àwọn tó ń pa wá, tó ń ṣe wá níṣekúṣe, ẹmu ẹlẹ kúrò nílùú.
Ká tiẹ̀ sọ pé Buhari ló ṣiṣẹ́ yẹn, bàbá wa tọ́jọ́ mọ Yorùbá, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ ti débẹ̀ nísìnyí. I expect the official statement yín lórí ọ̀rọ̀ bàbá wa olóyè Sunday Igboho. Àwa mọ̀ pé ṣetán láti fi wọ́n sílẹ̀, but ẹ fẹ́ gbọ́ lẹ́nu gbogbo ọmọ Yorùbá. Fine. Now, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa pariwo sí pé freedom for Chief Sunday Igboho, freedom for ọmọ aládìkún, freedom for owó babadami, freedom for Májàsọ́lá, freedom for Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, freedom for Tabarere kání arírin, freedom for Unkutable, freedom for general actor gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, freedom for Ọ̀rìnkílẹ̀ mìtìtì, freedom for Àrólé Odùduwà. Orúkọ, gbogbo orúkọ tó bá mọ̀ tó fi ń kí olóyè Sunday Igboho, bẹ̀rẹ̀ sí ní máa kọ freedom, freedom for Chief Sunday Igboho. Èèyàn kan lè kọ́ 1 million times, it takes us nothing. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ bá a ṣe máa ń sọ pé a nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho, tó bá jẹ́ bẹ́ẹ̀ la ṣe nífẹ̀ẹ́ wọn lóòótọ́ àti lódodo, tí ò ń ṣe pé a kàn ń fi wọ́n jẹun lórí social media, tí ò ń ṣe pé àwọn pé ẹ̀yin blogger pé ẹ̀ kàn ń fi wọ́n pawó. Now, àsìkò tá a fẹ́ ṣiṣẹ́ rè, iṣẹ́ ti dé báyìí. Kí lẹ́nu iṣẹ́ tá a fẹ́ ṣe? Iṣẹ́ tá a fẹ́ ṣe ni wípé ká máa pariwo freedom for Chief Sunday Igboho. Àwa mọ̀ pé tá a bá bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀ nísìnyí, bàbá Bọ́lá Ahmed Tinubu, wọn kì í ṣadití, wọ́n máa ń listen sáwa èèyàn. A dẹ̀ expect pé wọ́n máa listen sílẹ̀ náà, wọ́n á dẹ̀ gbọ́ nǹkan tí a sọ, torí tá a bá wò lọ wò bọ̀ náà, orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti dá bàbá wa olóyè Sunday Ìgbòho, wọ́n ti dá wọn láre. Kódà wọ́n tún ní kó tún san 20 billion fún wọn. Àtò kàwá mọ́ kí bàbá olóyè Sunday Ìgbòho, kò sí ohun tó fẹ́ fowó yín ṣe. Owó wọn tẹ̀lé account wọn tẹ gbẹ́sẹ̀ lé, ẹ bá wa gbé kúrò. Wọ́n ti wí nílé ẹjọ́ pé kó ṣí gbogbo ẹ̀, wọn ò ṣí. Kódà kóòtù tún sọ pé anybody ò lẹ́tọ̀ọ́ àti lọ arrest wọn mọ́ lórí case yẹn. We don't know what is going on. Àwa ọmọ Yorùbá, a fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀, a fẹ́ mọ ohun tó fà á tí Nigeria government ṣì allow kí Chief Sunday Igboho wà l'exile, because ilé ẹjọ́ ti dá wa láre. Now, àwa need the presidential pardon. A fẹ́ jẹ́ kí bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n rántí wípé self determination is a right. A lẹ́tọ̀ọ́ láti pè fún ìdásílẹ̀ ilẹ̀ olómìnira tiwa. We want to regain our freedom. Yorùbá nation is a nation right from time, yeah. Ẹ̀yà Yorùbá ẹ̀, orílẹ̀-èdè ni wá. Now, ẹ jẹ́ kí n play nǹkan tí mo sọ pé Aláròyé gbé síta. Nǹkan méjì ni mo fẹ́ play fún yín. Nǹkan kan ṣẹlẹ̀ nìbàdàn tó serious, very very serious, but kí n kọ́kọ́ play títa Aláròyé yẹn náà. Ẹ má gbàgbé láti support YouTube channel wa. Ẹ kẹ fún wa super sticker, kẹ fún wa ní super thanks, kẹ dẹ̀ fún wa ní anything tẹ bá mọ̀ pé ó lè help channel wa financially, morally, spiritually, physically. Ẹ gbàdúrà fún wa, ẹ ṣàdúrà fún wa, kẹ pè wá, kẹ fún wa lá advice. Tá a bá ṣe fídíò kan síta, tà tẹ̀rí one or two things tẹ́ kó jẹ́ ẹ̀rọ bẹ, ẹ pè wá, kẹ sọ fún wa. Mi kì í ṣe áńgẹ́lì, ẹlẹ́ran ara bíi tiyín ni wá. Now, ẹ̀bẹ̀ kan tí mo tún wá fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ni wípé ẹ jẹ́ ká lọ sí comment section báyìí báyìí, kẹ máa pariwo síbẹ̀, "Freedom for Chief Sunday Igboho, Yorùbá nation no going back." Ẹ bẹ̀rẹ̀ sí máa kọ́ "Chief Sunday Igboho is our representative." Ó wà very very important. Ẹ má gbàgbé láti support èmi. Mo ti fẹ́ play fídíò méjì, ẹ fóònù máa fi play ẹ̀ fún yín. Ṣe pé fóònù mi kan ti fọ́ lójú, kí Ọlọ́run ṣàánú wa ń ta ọ̀rá fún yín ẹ̀ẹ́n. Now, ẹ support YouTube channel mi financially, kẹ support platform wa financially. Ká sọ fún yín pa fẹ́ ra HP laptop Core i7 or Core i5 n tó da fún ṣẹ́tàn sí rí. Ṣe pé fóònù ni à ń lò. Tẹ bá wo owó, tẹ bá check ojú fóònù yìí, kẹ fóònù yẹn máa rí kókè iná ìjẹ́ kó reflect. Fóònù tí mo fi ṣe live, ṣe rí ẹ rí fóònù ni mò ń lò, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Òkè mi náà kéré. Ẹ̀yin fans mi, ẹ ṣàánú mi. Mo need laptop, standard laptop, HP Core i5 or Core i7. Mo need electric webcam, mo need air condition, mo need router tó máa jẹ́ wifi ńlá. Ẹ ṣàánú mi.
Mo fẹ́ set up studio mi, mo need the professional mic, mic tí wọ́n máa ń lò ní studio, gbogbo ẹ̀ ni mo need. Ẹ má wò mí níwọ̀n, ẹ̀yin fans mi, ẹ support mi financially. Ẹ̀yin tọ́lọ́run bá bùkún fún, tí ẹ bá fẹ́ support iṣẹ́ tó dáa tí à ń ṣe, ẹ support mi sórí bank account mi, GT Bank, 0214168704, 0214168704, GT Bank, Zan Williams Olúwatósìn. So now back to issue. N táwọn Aláròyé gbé jáde láàárọ̀ yìí ni mo fẹ́ kà fún wa yìí, ni mo fẹ́ sọ síta, tí mo fẹ́ jẹ́ kí gbogbo wa jọ gbọ́ yìí now. Kí ẹ máa gbọ́.
Kí nìjọba Tinubu ń ṣe sọ́rọ̀ Sunday Igbòho? Nígbà tíjọba Tinubu mọ́kùnrin kan tí wọ́n ń pè ní Bello Bódéjọ, ìyẹn olórí àwọn Miyetti Allah, ẹgbẹ́ àwọn Fúlàní onímàálùú tí kò fi bòkó ní wàhálà làwọn, níṣẹ́ lọ́pọ̀ ọmọ Nàìjíríà rò pásìkò nìyí tíjọba náà ó gbógun tiwa ọ̀daràn, tí wọ́n ó gbógun tàwọn alákatakítí, tí wọ́n sì máwọn afẹ̀míṣòfò àtàwọn darandaran tí wọ́n ti sọra wọn dìdàkudà ní Nàìjíríà, tí wọ́n ń pààyàn kiri, tí wọ́n ń já wọko olóko, tí wọ́n sì ń fi tipátipá báwọn ìyàwó oníyàwó sùn kiri.
Kí ni mo sọ fún yín lẹ́ẹ̀kan?
Kí lọkùnrin tí wọ́n mú yìí ṣe? Lọ́jọ́ kan ló déédéé kéde póun àtàwọn ẹgbẹ́ òun ti dá àwọn ọmọ ogun Miyetti Allah sílẹ̀, àwọn fìjìláńtẹ́ tí wọ́n máa rìn kiri, tí wọ́n sì máa dáàbò bo màálùú àwọn níbikíbi táwọn bá ti
Àwọn ọmọ ogun yẹn rè ṣe rí.
Sin màálùú lẹ́ẹ̀kan náà lọ.
Kí individual kan dìde kó lóun dá army lẹ̀, ṣé mọ̀ kíkan tó ṣe yẹn, tí ó bá lọ́wọ́ àwọn àgbààgbà wọn lọ́wọ́, wọn lè ṣe. Níjọ́ tí wọ́n dẹ̀ ṣe inauguration yẹn, àwọn ọ̀gá ọlọ́pàá tí wọ́n pọ̀ wà ń bẹ̀, tí wọ́n jọ ń ṣe gbogbo ẹ̀ kó tó di pé wọ́n order pé wọ́n mú. Lẹ́yìn tí wọ́n mú, tí wọ́n náà fi sílẹ̀, kí ló ṣe fún gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́. Àwọn ọmọ tó kó jọ tí wọ́n fẹ́ máa parade gbogbo ilẹ̀ Yorùbá, tí wọ́n fẹ́ máa protect àwọn Fúlàní tó ń da màálù, kí ló ṣe fún wọn? Tó bá yá ń sìn kó tẹ́ pé tó bá yá ṣe báwọn yẹn náà lọ ń wọnú gbó káàkiri, tó ń pa àwọn èèyàn wa kiri, tó ń wọlé, tó ń wọ gbogbo ẹ̀. Ẹ máa gbọ́. Now listen to this. Ọmọ Yorùbá, àsìkò ti tó pé ẹ máa gbọ́ o.
Màálùú lẹ́ẹ̀kan náà tí wọ́n ń já wọko olóko, tí wọ́n sì ń fi tipátipá báwọn ìyàwó oníyàwó sùn kiri. Kí lọkùnrin tí wọ́n mú yìí ṣe? Lọ́jọ́ kan ló déédéé kéde póun àtàwọn ẹgbẹ́ òun ti dá àwọn ọmọ ogun Miyetti Allah sílẹ̀, àwọn fìjìláńtẹ́ tí wọ́n máa rìn kiri, tí wọ́n sì máa dáàbò bo màálùú àwọn níbikíbi táwọn bá ti ń sin màálùú lẹ́ẹ̀kan náà lọ́jọ́ kan náà. Bí àwọn ọmọ ogun 1,000 lọkùnrin yìí ṣàjọ, tí wọ́n sì ṣèbúra fún wọn gbangba, tí wọ́n sì daṣọ bò wọ́n lọ́rùn. Ọ̀rọ̀ náà ya gbogbo ayé lẹ́nu nítorí wọ́n mọ̀ pé bẹ̀rẹ̀ wàhálà gidi ní fórílẹ̀-èdè Nàìjíríà.
Bọ́déjọ nìyẹn o.
Kíá níjọba ti gbọ́kùnrin náà mú, tí wọ́n sì fẹ̀sùn ìdàlúrú àti ìdìtẹ̀mọ́jọba kàn án, ìyẹn wọ́n fi gbé e sátìmọ́lé. Ṣùgbọ́n lójijì la gbọ́ lọ́sẹ̀ tó kọjá lọ́hùn-ún pé wọ́n ti túkùn lọ́rùn ọkùnrin náà, wọn ò sì fẹ̀sùn kankan kàn án mọ́ kó fẹ́ẹ́ máa dìtẹ̀ mọ́jọba. Mínísítà fẹ̀tọ́ ìdájọ́ ilé wa, Lateef Fagbemi, fúnra ẹ̀ ló gbéwèé náà síwájú ilé-ẹjọ́ pé kí wọ́n má fẹ̀sùn líle bẹ́ẹ̀ kọkùnrin náà mọ́, pé ìjọba ò bá ṣẹjọ́ lórí ẹ̀ mọ́. Ohun téyìí túmọ̀ sí ni pé wọ́n ò fi Bódéjọ sílẹ̀ kó máa lọ lálàáfíà. Ìjọba ò sọ ohun tí ó ṣẹlẹ̀ sáwọn ẹgbẹ́ fìjìláńtẹ́, ẹgbẹ́ ológun àdáni tó dá sílẹ̀ báyìí o. Bí wọ́n ṣe fọwọ́ pọkùnrin náà lórí tí ó lọ nìyẹn. Nígbà tó bá yá, táwọn ọmọ ogun tó dá sílẹ̀ yìí bá dẹ́rù jẹ̀jẹ̀ sílùú lọ́rùn, tí wọ́n dá fẹ̀mí ṣòfò tuntun tàbí Boko Haram míì, ìjọba ó tún máa wá náwó dànù, wọn làwọn ń gbógun táwọn afẹ̀míṣòfò. Bẹ́ẹ̀ ìgbà tó sì yẹ kí wọ́n wáwọ́ kinní náà bọlẹ̀ ní kékeré ni wọ́n ṣojo tí wọ́n sá padà sẹ́yìn yìí o. Àmọ́ yẹn ò tí ì kàn wá lásìkò yìí. Èyí tó kàn wá ni pé kí níjọba Tinubu ń ṣe sọ́rọ̀ Sunday Ìgbòho? Bíjọba Tinubu bá mọ́rọ̀ àwọn
Ohun tó bá ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni.
Miyetti Allah tó dẹ́gbẹ́ àwọn ológun sílẹ̀, tó sì kó ohun èlò ìjà lóríṣìíríṣìí fún wọn, táwọn náà sì mọ̀ pé yóò fi dàlúrú ni, tí wọ́n bá lè tú sílẹ̀ pé kó máa lọ, kí ni wọ́n lé Sunday Ìgbòho dà sẹ́yìn odi sí o? Ìgbòho ò dẹ́gbẹ́ àwọn ológun sílẹ̀, àwọn ọmọ ilẹ̀ Yorùbá fúnra wọn ni wọ́n dìde tẹ̀lé lẹ́yìn.
Nígbà tí wọ́n rí pólùgbèjà dé fáwọn lásìkò tí wọ́n ń pa àwọn èèyàn wọn lókè Ògùn, tíjọba Buhari sì gbójú sẹ́gbẹ̀ẹ́ kan, táwọn olórí máṣáǹfààní èèyàn sáwọn ọmọ Yorùbá digbá àkọlé ẹ̀wọ̀n. Pẹ̀lú ẹ̀ náà, Sunday Igbòho ò pẹ́nikẹ́ni, bẹ́ẹ̀ ni kò kóbọn àtohun ìjà fẹ́nìkankan láti máa fi dá wàhálà sílẹ̀ láàrin ìlú. Ohun tó ṣe kò ju kó lè lò lórí àwọn Fúlàní tó burú yìí kúrò lágbègbè náà lọ. Ìjọba sì ti wádìí, wọ́n rí i pé ohun tó ṣe ò jù bẹ́ẹ̀ lọ. Síbẹ̀ àwọn DSS lọ sílé ẹ̀, àwọn gan ni wọ́n pààyàn bẹ́ẹ̀, àwọn gan ni wọ́n bà dúkìá ẹ̀ jẹ́, tí wọ́n sì káwọn ọmọọṣẹ́ tì sátìmọ́lé fọjọ́ pípẹ́.
Ṣé ń gbọ́?
Lẹ́yìn tí wọ́n ṣèwádìí wọn títí tí wọn ò rí kinní kan, wọ́n sì fà wọ́n tí wọ́n mú sílẹ̀ náà ni. Kí wàá ní Sunday Igbòho ń ṣe lẹ́yìn Ó dájú pé kò sóhun tó ń ṣe lẹ́yìn odi ju péjọba ò fààyè gbà láti wọlé wá jókòó kó máa bá ṣe ajé ẹ̀ lọ.
Ló ṣe ń bí ní nìyẹn o. Bóyá. Àbí?
Ní Nàìjíríà ní gbogbo iṣẹ́ ajé tí Sunday Igbòho ń ṣe wà. Ní Nàìjíríà ló ti lè wúlò fún rẹ̀, àwọn ẹbí ẹ̀, àtilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà lápapọ̀. Ní Nàìjíríà ló ti lè bájọba fúnra. Bẹ́ẹ̀ sì láburú ni wọ́n ń ṣe fún ọ̀hún, ìyẹn tí wọ́n bá pè sí i láti wá lọ́mọkùnrin rẹ̀, àwọn ẹbí ẹ̀, àtilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà lápapọ̀. Ní Nàìjíríà ló ti lè bájọba fúnra wọn tún Nàìjíríà ṣe, ìyẹn tí wọ́n bá pè sí i láti wá lọ́mọkùnrin náà sẹ́yìn odi. Aburú níjọba ń ṣe fóun àtìdílé ẹ̀, bẹ́ẹ̀ sì láburú ni wọ́n ń ṣe fún àwọn Yorùbá pátápátá.
Àti gbogbo àwọn ọmọ Yorùbá.
Ó ṣeé ṣe kó jẹ́jọba fúnra wọn ò pé kó má wọ̀lú, kó jẹ́ Tinubu gan ò mọ̀ sọ́rọ̀ yìí, kó jáwọn kan ló wà ní ìjọba rẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń dẹ́rù bà Ìgbòho pé tó bá wọlé, àwọn ò gbé. Ó lè jáwọn ẹrú tàbáwọn ọmọ Fúlàní tó wà ní ìjọba rẹ̀ ni. Èyí owó ò jẹ́ tí Tinubu fúnra ò bá mọ̀, òun là ń sọ yìí o, kó náà tètè mọ̀ pé Sunday Ìgbòho wà lẹ́yìn odi, wọn ò jẹ́ ó wọlé, wọ́n ń dẹ́rù bà, bẹ́ẹ̀ ni kò sí kinní kan tó ṣe fẹ́nìkan. Kí Tinubu pàṣẹ kí wọ́n fọkùnrin náà sílẹ̀ o, kí wọ́n fìgbòho sílẹ̀ fún Yorùbá, kí wọ́n jẹ́ kó máa ṣayé ẹ̀ lọ. Bí Tinubu bá lè jẹ́ kí wọ́n tókùn lọ́rùn olórí Miyetti Allah tó dẹ́gbẹ́ apààyàn sílẹ̀, kò yẹ kó jẹ́ kí Sunday Ìgbòho wà lẹ́yìn odi o. Ó ṣojú mi kò rú nìyẹn o ní.
Ṣé ẹ̀yin náà ti, ṣé àwa náà ti fetí wa gbọ́ báyìí? Ọ̀tọ̀ ní taláróyè, ọ̀tọ̀ ní tèmi ń sọ, but ó wọnú ara wọn. Ẹ sọ fún mi, kí ló fà á tí Chief Sunday Igboho fi wà ní exile? Mi ì lè rí àgbàlagbà Yorùbá kọ̀ọ̀kan lẹ́yìn àwọn ọba tó ń jáde bí bàbá wa Ọba Jèrò, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Bàbá wa Ọba Orílẹ̀ Kéńtà, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Bàbá wa Ọba Olúgbọ́n, Ọba Jèrò, Ọba Ewì Adó, Ọ̀ọ̀ni of Ifẹ̀, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn tó jọba gidi nílẹ̀ Yorùbá tí wọ́n dìde nìyẹn. Wọ́n pọ̀, Ọba Àdìmúlà, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n dìde tó pé láyé, Olóyè Sunday Igboho ọmọ wa ni, ọmọ ẹni, ọmọ ẹni ò ní burú títí tí ká fi pa fẹ́kùn jẹ kábọ̀síbọ̀sí tiwa lọ, tiwa ni ọmọkùnrin yìí ṣe. Ìgbà tí Buhari máa gbéṣe ẹ̀dẹ́, ó ní kó lọ pa Chief Sunday Igboho mọ́lé. Gbogbo ẹnu ni mo fi ń sọ, gbogbo ayé lórí nígbà táwọn tó wà nílé sọ. Torí ẹ̀ ó wà nídìí tó ṣe jẹ́ wípé mi lè ṣe ń jọ́ kan kí n má gbàdúrà fún bàbá Chief Sunday Igboho, kí dẹ̀ má gbàdúrà fún Lady K. Ọlá wọn, ọlá Ọlọ́run, ọlá Ọlọ́run, ọlá wọn. Ẹ bá kọ́ gbọ́ pé unknown gunmen, èèyàn ní ẹ má pa àwọn ẹbí mi mọ́, ẹ má já àwọn èèyàn mi gbé mọ́. Ẹni tó ń pa àwọn èèyàn tí ìjọba ò rí kankan ṣe fún wọ́n dẹ̀ ràn ìjọba lọ́wọ́, wọ́n bá jọba lè gẹ́gẹ́ bí ìjọba ṣe máa ń sọ pé be a good citizen. Ara péyàn jẹ́ good citizen ni pé kó rí nǹkan tí ò dáa, kó correct ẹ̀. Wọn pa anybody, wọn bẹ́ anybody jà, ẹnu ló fi sọ fún ó dẹ̀ kẹ́rù ẹ̀, ó dẹ̀ lọ. Gbogbo àwa ọmọ Yorùbá dẹ̀ la, gbogbo àwa ọmọ Yorùbá, àwa la fẹnu kò pèsè Sẹ́ríkì Gọ̀ngàn yìí pé ó gbọ́dọ̀ fi Ìgàngán sílẹ̀. Ọmọ aṣígàngàn fún ara wọn ṣẹ́ ṣẹ́ ẹ a gbọ́ pé Sẹ́ríkì náà gbowó ẹ, pé Sẹ́ríkì náà jẹ́ ọmọ ẹ̀gbẹ́. Many many people like that tí wọ́n jáde inú Gàngán tó tí wọ́n ń sunkún. Ẹ lọ sí Gàngán sí Ìgàngán is the most peaceful place in South West báyìí báyìí.
Ní gbogbo South West Nàìjíríà, kò síbi tó wà peaceful tó Gbọ̀ngàn. Ẹ má gbàgbé àwọn ará Gbọ̀ngàn dira ni o. Torí ẹ̀ mo ṣe máa ń sọ fún èèyàn wa wípé ẹ ní láti lọ dira. Torí ẹ̀ mi máa ní kẹ́kù bàbá Máyégún, ìwọ tó bá jẹ́ ayẹta, afẹ́ta, arẹta, àyìnrá, òkígbẹ́ tó dájú, oríṣiríṣi àwọn nǹkan tó mọ̀ kó lè fi defend ara ẹ̀, ó wà lọ́wọ́ bàbá Máyégún. Mi ní kó lọ bá wọn. Ìwọ tó bá nígbàgbọ́ nínú wọn, mo dẹ̀ máa ń sọ, mo níjọ́ tí bá ti rẹ́ni tó complain pé bàbá yìí fake ni àbí kankan, ìjọ yẹn ni mi ní polówó wọn. Ó jẹ́ rójò tọ́. Téèyàn kan bá ti fi lè sọ pé látijọ́ tí wọ́n táwọn èèyàn dẹ̀ ti ń pè mí, mi tí rẹ ni àwọn tó bá pè, wọ́n máa ń dúpẹ́ lọ́wọ́ mi ni pé máa bí wọ́n wí bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ ó pé.
Ògbénu omi ríran ń tẹja, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, káṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ, àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, abólórí bẹ̀rí, abániyẹ̀ràwọ̀ ẹni wò, aníkúlápó, àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tìlẹ̀ tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ rí tí wọ́n display fún yín yẹn. Now, mo fẹ́ play video àbí kí n fi fídíò yìí ṣe fídíò ṣe program mi ni, torí ó ti ń gùn, ó ti ń wọ, ó ti ń gùn gan, ó ti ń gùn, ó ti ń gùn. Kí n wò tí bá lè play díẹ̀ níbẹ̀ léni léni ṣàtúgbọ́. Ọmọ Yorùbá, a ní láti múra o. A ní láti lọ dira. Ìṣọwọ́ táwọn Fúlàní yìí fi ń pa àwọn èèyàn wa, wọn ò bá wa ṣeré o, wọn ò bá wa ṣeré rárá àti rárá, wọn ò bá wa mú ní kékeré. Àwa ọmọ Yorùbá là ń fojú kékeré wò ó. Fúlàní ò ràn wá already àti ṣèkà fún wa. Ẹ má jẹ́ káwa náà káwọ́ gbéra, ká lanúlẹ̀ bí àtọ́lé. Ẹ jẹ́ ká lọ dira, ká jàmàlà, ká jewédú, torí a lè sọ pé ó máa dèṣù kó má dèṣù. Gbogbo wa la ti gbọ́ nǹkan, gbọ́ intel tí mo mú wáyé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo freedom for Chief Sunday Igboho. Gbogbo wa la mọ̀ pé tó bá fi Chief Sunday Igboho lẹ̀, tó bá wọlé lè ní ìtókù tí lé ní àfiṣú, a ní gbọ́ nǹkan tó ń jẹ́ Fúlàní ń pààyàn mọ́lẹ̀ Yorùbá. Ààrẹ Lájí Abbas sọ, èmi náà sọ, everybody ló sọ, torí pé a mọ̀ pé a tó fiṣẹ́ ogun rán ni wọ́n àti hún àti hùn àti hùn hùn àti hùn hùn hùn. Kò káyé, kò káyé rárá. Kò lóye Sunday Igboho ló tó fi fiṣẹ́ rán. So freedom for Chief Sunday, gbogbo hashtag kẹjẹ kó máa lọ lóríṣiríṣi. Mo fẹ́ play fídíò kan fún yín. Nígbà tí mo rí fídíò yìí, mò ń sunkún ni. Mo wá ń sọ, kódà officer kan tún dúró tí wọ́n tó gbébọn dání. Ẹ wò, ẹ wò, kó ṣe kẹ má rí dáadáa, kẹkẹ má worry. Tọ́lọ́ bá ti ṣe, tí bá ti get laptop, gbogbo àwọn nǹkan báyìí, àá máa preview ẹ̀ ní fún yín. A ní standard laptop kí láyé ní kẹ́ support wa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan kódà gan, ó máa ń ní àwọn fídíò míì tó jẹ́ ká gbé wá fún yín. Ṣe mọ̀ normal normal, tó bá dúnbú èèyàn, tó bá lọ pa àwọn kan wọ́n bì kan, tó bá ṣe gbá àwọn fídíò yẹn, ó lọ́gbọ́n ta lè dá sí. Ta bá ní laptop, a máa blur bí tẹ́jẹ̀ bá wà táwọn nǹkan kan, tá dẹ̀ máa fi hàn yín, tẹ́ máa rí wò conveniently instead of tẹ́ ẹ̀ tó máa pè mí kí n tó send ẹ̀ sí yín. Torí ẹ̀yin fans mi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ support mi. Mo ti pe bank account mi lẹ́ẹ̀kan, kí tútù pè fún yín: 0214168704, 0214168704, GT Bank, Zanu Williams Olúwatósìn, GT Bank, 0214168704. Fẹ́yìn tẹ́ bá fẹ́ pè mí, bí ẹ fẹ́ send receipt àbí ẹ ní one or two things tẹ́ fẹ́ fi tó mi létí, bóyá Fúlàní díẹ̀ ti pààyàn kan náà àdúgbò yín àbí kọ̀ọ̀kan tẹ́ fẹ́ ká pariwo síta, ẹ pè mí sórí WhatsApp number. WhatsApp only ní nọ́mbà yẹn. Tẹ́ bá pè direct, 99% and assurance wà pé kò ní lọ. Ẹ pè mí sórí +229 5774 7970, +229 5774 7970, +229 5774 7970. Phone number mi. Bí ẹ fẹ́ gbé polówó ọjà fún wa tàbí ní one or two things tẹ́fẹ́, mo máa ń sọ fún yín pé ká mú tẹ̀gàn kúrò, ká fi tẹ̀gàn sí. Mò ń gbìyànjú agbára mi lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Kẹwo information tí mo gbé wá yìí, èèyàn mélòó lẹ ti gbọ́ lẹ́nu ẹ̀ tí ó bá ń ṣàwọn aláròyé tó sọ nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀? Mo máa ń sọ fún yín pé tẹ̀yìn ọmọ ẹ àníṣe gbogbo ayé tèmi, kílẹ̀ Yorùbá má bàjẹ́, kọ́mọ Yorùbá kúrò lóko ẹrú. That is what I stand for. Mo dẹ̀ dúró 100% tí bàbá wa ṣe Sunday Igboho. Mo dẹ̀ dúró tọ́lọ́hún lẹ́yìn Ọlọ́run, olóyè Sunday Igboho ni. Lẹ́yìn olóyè Sunday Igboho, olóyè Sunday Igboho tún ni. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa pariwo freedom for Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fèyí tabarí nǹkan ní àárín ládé ládé ládé, Aláàfin ò ládé, ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Ìran bàbá olóyè Sunday Igboho ti ń ṣoore fúnlẹ̀ Yorùbá tipẹ́tipẹ́. So ẹ̀yin tẹ́ bá lè kẹ́ máa fi àdúrà ránṣẹ́ sí bàbá wa Sunday Igboho, kẹ́ máa fi àdúrà oríṣiríṣi ránṣẹ́ sí wọn àti bàbá wa Professor Banji Akíntóyè. Ẹ máa bá wa fi àdúrà ránṣẹ́ sí wọn, kẹ́ dẹ̀ máa pariwo freedom for Professor Banji Akíntóyè, freedom for Chief Sunday Igboho. Ẹ jẹ́ ká pariwo síta kí àwọn international communities kí wọ́n mọ̀ páì tí dákẹ́, torí àwọn kan ti ń pariwo ọ̀ Yorùbá ò ṣe nanu fún kọ̀ọ̀kan ṣe jà fún. Kẹ́ mọ̀ wọ́n, wọn mọ̀ pé Yorùbá yìgbà yẹn ni wọ́n ń sọ. Yorùbá era ta wà yìí, Yorùbá dúró téèyàn ni. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo àwa ọmọ Yorùbá tá a jọ ojúlówó, tá a jọ ọmọ ọkọ Yorùbá, a ò padà lẹ́yìn bàbá olóyè Sunday Igboho, torí orí òótọ́ ni wọ́n wà. Odò àgbò àkọ́ni gbọ́dọ̀ rẹ̀. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the bad leaders, aka Mass Gloria for the good leaders. Odò àgbò àkọ́ni gbọ́dọ̀ rẹ̀.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láwọ́lá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.